Dédé àkókò gbogbo ibi tẹ́ ẹ ti láǹfààní láti mọ̀ wò wá, ọ̀dọ̀ bàbá wa Àrólé Ọ̀rúnmìlà Àkànbí Èṣù náà la wà. Bàbá, ẹ bá ń kí gbogbo àwọn èèyàn níbi gbogbo tí wọ́n ti láǹfààní àti mọ̀ wò wá.
Gbogbo ẹni tẹ́ láǹfààní àti mọ wò mí, ayé yóò ní bàjẹ́.
Àṣẹ.
Àti ìyá àti mú yóò ní nira.
Àṣẹ o.
Ẹ̀ lágbára Ọlọ́run, gbogbo òṣòro ayé yín, Elédùmarè yóò bá yín wójútùú sí.
Àṣẹ.
Ẹ fọkàn balẹ̀, kò ní sí ìyọnu.
Àṣẹ o.
Sí ìyọnu.
Ó dùn mí bàbá pé mo pẹ́ kí n tó dé.
Ẹ ti pẹ́.
Ẹ ti ń pèlò àwọn nǹkan kan.
Mo ti pẹ̀lú ẹ, mo ti tó tán.
Ẹ dákun, iṣẹ́ kí ni tẹ́ ń pèlò lọ́wọ́ ẹ̀ tí mo báyìí?
Iṣẹ́ oṣólẹ̀ ni, oṣólẹ̀ tó máa ń yí kádàrá ẹni padà.
Òṣòlẹ̀ tí ń yí kádàrá èèyàn padà.
Bí èèyàn bá yan orí òsì wáyé, bó bá lo iṣẹ́ yìí, Ọlọ́run ó sì ṣàánú rẹ̀.
Ní bó ṣe wà yìí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, kí làwọn nǹkan tẹ́ fi pèlò rẹ̀ káwọn èèyàn ó lè jàǹfààní ẹ̀?
Odidi agbe.
Agbe tí gbére pàdé olókun.
Bẹ́ẹ̀ ni, àlùkò.
Àlùkò tí gbére pàdé ọlọ́ṣà.
Owó.
Kòwé tí ẹ fi jóògùn làyà.
Wà ń bẹ̀. Mo fi Elédùmarè fi wà, kì í ṣe bóyá ẹ̀ ń wọ pé bóyá a kó nǹkan sínú ẹ̀ o. Mi ì fẹ́ tú kalẹ̀ mọ́, torí a bá ti ṣe báyìí, ó ní bá a ṣe ń tò lẹ́sẹlẹ́sẹ, àwọn ewé yẹn ó ti rún sínú ẹ̀ ní ò jẹ́ kí n tú padà mọ́. Ṣé get mi?
Agbe, àlùkò, kòwé.
Ìyẹ́gún.
Ìyẹ́gún.
16.
Ẹyẹgún 16.
Ìyẹ́ àkàlà.
Ìyẹ́ ẹyẹ àkàlà.
16.
16.
Ewé sèkémìdìn.
Ewé sìnkẹ́mẹ́dẹ àfàìmọ̀ ni kò ní mọ́ra.
Ọ̀mísìmísìn.
Ọ̀mísìmísìn.
Ewé ẹ̀là.
Ewé ẹ̀là.
Ewé ọ̀là.
Ewé ọ̀là.
Àtàwọn nǹkan tó kù.
Lẹ́fi kún.
Ẹ wá fàtàrí mẹ́ta sí i lórígun mẹ́ta báyìí. Ewé ajé náà wà ń bẹ̀.
Ewé ajé náà wà ń bẹ̀.
Ewé àjẹ́ ọ̀bàlẹ̀ wà ń bẹ̀.
Àjẹ́ ọ̀bàlẹ̀ wà ń bẹ̀.
Bí ẹ̀dá bá wà tẹ́ pé wọ́n ti tó nǹkan gan ti rora rẹ̀ pin wípé ayé òun ò lè dá mọ́, tó bá lu iṣẹ́ yìí, ìpín rẹ̀ ó yí padà sí rere. Èmi Àrólé Ọ̀rúnmìlà mo sọ bẹ́ẹ̀, àfàìló lọ́lọ́run ò ní gbẹ́ bí àdúrà ẹ̀. Èmi ò sọ pé iṣẹ́ yìí gangan ni ó yí ayé rẹ̀ padà, ṣùgbọ́n àṣẹ Ọlọ́run tó wà nínú iṣẹ́ yìí ló yí ìgbésí ayé rẹ̀ padà. Bó ṣe wà, èròjà tá a fi kì í, ó lé ní ₦500,000.
Bó ṣe wà yìí.
Nínú kòkò yìí, ó lé ní ₦500,000. Ó sì ní iye tá a lè pín sí. Ìwọ tọ́lọ́run bá ní kó lè jàǹfààní ńbẹ̀, ó kú oríire, ó kú oríire. Ó ní iye tá a pín sí.
Ó ní iye ọ̀nà tá a pín.
Ìwọ tọ́lọ́run bá fún un láǹfààní pé kó rí inú iṣẹ́ yìí, ó kú oríire.
Ẹ tá ń gbẹ̀ ṣe báyìí, kí ló kù tẹ́ ẹ ṣe sí báyìí?
Ijó ni, tá a bá ti jó tán, ó mọ̀ fi lo sẹ́, ó mọ̀ fi omi ayọ̀, ó mọ̀ fi lò láàárọ̀ kùtù.
Tọ́da tọ́da.
Ee, láàárọ̀ kùtù. Ìjọ́ tó bá lo sẹ́yìn, ó gbowó wọlé. Bó bá ń pàtẹ ọjà tó tà rí ń gbèsè ayé, ìjọ́ tó bá bẹ̀rẹ̀ sí ní lo sẹ́yìn, ó bẹ̀rẹ̀ sí ní ta wìtìwìtì, làwọn èèyàn mọ̀ bu ọjà rẹ̀. Mi Àrólé Ọ̀rúnmìlà mo sọ bẹ́ẹ̀.
Ẹ tí àwọn èèyàn bá nílò rẹ̀, nọ́mbà wo náà lè pè yín sí?
Tọ́ olóríire tọ́lọ́run bá ní ó nífẹ̀ẹ́ sí, nọ́mbà tẹ́ pè mí sí ni 090 3113 1248.
090. 3113. 1248.
090 3113 1248.
090. 3113. 1248.
Nọ́mbà ẹlẹ́kejì ni 070 1979 1712.
070. 1979. 1712.
Fẹ́yìn tẹ̀ sí Nàìjíríà, fi +234 síwájú ẹ̀, +234.
Síwájú nọ́mbà méjèèjì.
Méjèèjì. WhatsApp ní kẹ́ tí wọ́n bá mi sọ̀rọ̀ yìí ráyè gbé call dáadáa, torí mo máa ń busy bọ̀. Tí n bá ti rí message ní WhatsApp, pẹ̀lú àṣẹ Èdùmàrè, má dá yín lóhùn tí ò ní pẹ́. Elédùmarè ó gbàdúrà gbogbo. Ó yẹ kí kíní ti gorí náà.
Ọ̀ya, ẹ gbé sórí náà káwọn èèyàn lè rí i pé kì í ṣeré ṣeré ṣeré.
Eré ń bo? Ṣé eré ń bẹ lágbàlá Àrólé Ọ̀rúnmìlà ni? Kò sí eré, ojoojúmọ́ la fi ń ṣiṣẹ́, a sì máa gbowó lójoojúmọ́ ni pẹ̀lú àṣẹ Èdùmàrè. Ìwọ tó bá bá wa dòwò pọ̀, ayé rẹ̀ ò ní bàjẹ́, ojú ò sì ní tì ọ́.
Àṣẹ o.
Gbogbo àwọn tá ti ń bá wa dòwò pọ̀ látẹ̀yìnwá, mo kí yín, mo kí yín gan. Pẹ̀lú àṣẹ Èdùmàrè, àdúrà yín tó ti gbà kò ní padà sẹ́yìn.
Àṣẹ o.
Ẹ̀yin tó bá tún kù tádùá yín ò tí gbà, pẹ̀lú àṣẹ Èdùmàrè, Ọlọ́run wọlá dédé àsìkò yìí, agbára tó fi dá ayé àtọ̀run yóò fi gbàdúrà yín.
Àṣẹ.
Ayé yín ó sì yí padà sí rere.
Àṣẹ o.
Lórí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀ o.
Àṣẹ o.
Àrólé Ọ̀rúnmìlà Àkànbí Èṣù lórúkọ mi. Ẹ ṣeun.